We want to appreciate our fathers and our mothers in the Lord in the house this morning. Could you please put your hands together for Jesus in the life of our father that just ministered a while ago? Thank you, Daddy. God bless you, sir. Thank you, sir. How is mommy doing? Thank you very much, sir. I want to celebrate all the ministers of God in the house. Could you please put your hands together for Jesus in their lives? Thank you. Mommy Ojo Ade and all our mommies and our daddies. I want to celebrate Egbomi Dada Brataye, Brataye, Brataye Akinshola. It's been a long time. It's been a long time. But we're serious now, so serious now. Hallelujah. Amen. Celebrate with me all the ministers in the house. Celebrate all the ministers in the house. God bless you, sir. Ma. God bless you. We will never run dry in Jesus' mighty name. Where Jesus is taking us to, we will get there in Jesus' mighty name. Lórúkọ Jésù. I want to celebrate our father, our daddy, Nigeria, gospel music. I want to celebrate Evangelist Dr. Timi Orokoya. God bless you, sir. God bless you, sir. I want to celebrate this woman of grace, this woman of grace, a woman of faith, a woman of, oh, please, can you borrow me some English? Yes. Celebrate Mommy Duni Olarewaju, AKA Opelope Anointing. God bless you, ma. Thank you very much. We hope you'll be doing this every year, ma. Thank you very much, ma.
Amen.
Amen. Amen. Hallelujah. Hallelujah. It's a good thing. It's a good thing. Yes, my husband is in the house. I will not do without celebrating my husband. People that knows me know that very well. Evangelist Soji Alabi, God bless you. Thank you very much, sir. I love you. Thank you so much. Come on, lift up your hands and begin to celebrate Jesus. Gbé ọwọ́ rẹ sókè, bẹ̀rẹ̀ sí ní máa yin ipá tó borí gbogbo ipá, okun tó borí okun, èémí tó kọjá ìmísí ọmọ ènìyàn. Ó fi ewé fún igi, ó fi òdòdó fún òkè, ó fi ìmọ́lẹ̀ fún sánmọ̀. Torí rẹ nìkan gbogbo àgbáńlá ayé wà. Torí rẹ nìkan gbogbo ọ̀run wà. Torí rẹ nìkan ayé máa kúrò. Torí ìwọ nìkan ọ̀run máa tán. A máa dá ayé tuntun. Ògo ni fún orúkọ rẹ. Be thou exalted, O Lord our God. There is no one like you. Thank you, Lord Jesus. Láàárín ìṣẹ́jú kan, I want you to sing a song of worship on your own to give to God. Just to worship God, a song of worship. Just to celebrate Him. Celebrate Him tonight. Celebrate Him. In Jesus' mighty name we have worshipped. Amen. Ó tóbi o, Olúwa gíga lórílẹ̀-èdè gbogbo. Gbígbéga ni ọ́, ìwọ lólógo lí ọ̀run o. Púpọ̀ púpọ̀ ni ọ́, ó kọjá omi, òkun àtọ̀sà, ó ga pọ̀ o, àjùlọ, ó ṣe jùlọ. Olúwa ó tóbi, ó tóbi o, ó tóbi. Olúwa ó tóbi, ó tóbi, ó tóbi o. Kò sẹ́ni tá lè fi ṣàfiwé, tá lè fi ṣàfiwé rẹ̀ o. Ó tóbi, kò sẹ́ni tá lè fi ṣàkàwé rẹ̀ o. Ó tóbi o, Olúwa, ọba lórí ayé, ó tóbi. Oh, eh. Agbanilóko ẹrú, olómìnira tó ń dẹni lọ́rùn gbẹdẹ kásítẹ́lẹ̀ bó ṣe dìlẹ̀. Òfin tí tóbi gbà mí lọ́wọ́ ogun tápá ìyá mi àti bàbá mi ò ká.
Olùgbèjà mi ní, ó bá mi rògùn láì mú mi dání lọ, ó dẹ̀ ń ṣẹ́gun bọ̀. Akọni nìyàn o. You are the mighty man in battle. Olúwa, ó tóbi o, ó tóbi o, Olúwa ó tóbi, ó tóbi o. Kò sẹ́ni tá lè fi ṣàfiwé rẹ̀ o. Ó tóbi, kò sẹ́ni tá lè fi ṣàkàwé rẹ̀ o. Ó tóbi, Olúwa. From the rising of the sun to the going of the same. Yes, Lord, your name alone is worthy, worthy, worthy to be worshipped. Great is the Lord and greatly to be praised. In the city of my God, in the mountain of his holiness, beautiful for a situation. You are the joy, you are the joy, you are the joy of the whole earth. Bó ti tóbi tó, lànú rẹ̀ tóbi, àánú rẹ̀ ń mí o. Bó ti tóbi sá o, òun lòdodo rẹ̀, òdodo rẹ̀ tóbi.
Kele o, tí n kò ní lè júbà rẹ o, ọ̀run ẹ̀. Bàbá àwọn bàbá, Olúwa àwọn olúwa, pátápátá ọláporogodo yìí, àlà funfun gbòò, ọgbọ́n tó borí ayé gbogbo. Ẹgbẹ̀lẹ́gbẹ̀ àwọn ìràwọ̀, thousands of stars, wọ́n kéde. Kí ni yóò wá ṣe mí tí n ò ní lè? Heaven and earth are filled with your glory. Yes, Lord, there is no one like you. Thousands of stars proclaiming your glory every night. Yeah, every day. Great is your faithfulness. Morning by morning, new mercies that I see. There is no one like you, Lord. Lord, we worship your majesty. Gbogbo èémí inú mi, ó yìn ọ́ yàtọ̀, Ọlọ́run mi. Ìwọ tó mú mi la iná kọjá, tó fi mú mi gòkè, kí ni n bá wá fi fún ọ? Ẹ gbọ́, kí ni ajá mọ́ nínú oore ọ̀fẹ́ èyí tí a rí gbà lọ́dọ̀ Ọlọ́run? Ó bá yẹ wá dá májẹ̀mú látinú ọlẹ̀, ọ̀rọ̀ rẹ̀ yé ó sì ṣẹ. Ọba tí kì í dalẹ̀ ọ̀rọ̀ rẹ̀, ìwárìrì ni wọ́n máa fi júbà rẹ̀. Ọ̀run ẹ̀, ohun ayé. Can you lift up your hands? Can you celebrate Jesus? It is not a man, it's God. It's not a man, it's God. Come on, celebrate him like never before. Worship him like never before. Ẹgbẹgbẹ̀rún àwọn ìràwọ̀ wọn kéde kéde o, ògo rẹ̀. Kí ni ó ṣe mí tí n ò ní lè máa júbà rẹ̀ òye? Bí Ọlọ́run bá jí Ọlọ́run, o ò ní torí ẹnìkankan yin Ọlọ́run, o ò sì ní torí ẹnìkankan má yin Ọlọ́run. Bí Ọlọ́run bá dá ọ, o ò ní torí ẹnìkankan má yin Ọlọ́run, o ò sì ní torí ẹnìkankan yin Ọlọ́run. Wàá yin Ọlọ́run nítorí Ọlọ́run. Wàá gbéga nítorí pé ó jẹ́ Ọlọ́run. Tó o bá ń torí ipò tó o wà tàbí ohun tí ò ń dojúkọ tàbí ẹni tó ń bí ọ nínú, tó o bá torí ẹ̀ tó yin Ọlọ́run, ó kó fún ara rẹ̀ dànù ni. Béèyàn bá sì kó fún ara rẹ̀ dànù kò lè rí ìrà mọ́. Ẹ gbé ọwọ́ wa sókè, ẹ já gbé ọwọ́ wa sókè ká sọ fún Ọlọ́run. Ọlọ́run, kò sẹ́ni tó dàbí tiẹ̀. Ìwọ nìkan, ìwọ nìkan, ìwọ nìkan ló tóbi jùlọ. Ìwọ nìkan ló ga jùlọ. Ọlọ́run ni ọ́, ò kì í ṣe ènìyàn. Ipá ńlá tó borí gbogbo ipá, okun tó borí okun, àrí ìró àlá, ọba tí ń gbé nígbẹ̀kun ọ̀run, gbẹngbẹlẹ̀kú tó dá níbi tó mú, àmọ́ ọwọ́ ṣòkòtò kẹ̀m̀bẹ̀rẹ̀ bí ìjà, alágbára gíga nínú àwọn ọ̀run, ìjìnlẹ̀ ìfẹ́ àtọ́fara tì bí òkè, èjì pọta bí kóyegi, òjò pòkè bí kóyẹ̀gẹ̀rẹ̀, bẹ́ẹ̀ ni òkè yóò ṣá, òkè yóò yẹ̀. Ìwọ nìkan lòkè ńlá arógun má tìdí, arabata ríbitì, arìbìtì rabata. Ìwọ ni ó dá wa, ìwọ ni ó dá wa, ìwọ ni Ọlọ́run wa. A gbé ọ ga nítorí Èkó, a gbé ọ ga nítorí Lagos State. Ògo ni fún ọ. Thank you, Lord Jesus. Kí ni yóò wá ṣe mí tí n ò ní lè máa júbà rẹ̀ òye? Kí ni yóò wá ṣe mí tí n ò ní lè? Kí ni yóò wá ṣe mí ṣe ọ́ tá ò ní lè máa júbà ọba òkè o?
Kí ni ó wá ṣe mí?
Ṣe mí nílé máa júbà rẹ̀ òye.
Tí n ò ní lè
Hallelujah. Hallelujah. Thank you, Lord Jesus. Èdùmàrè, Èdùmàrè, ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ. Èdùmàrè, Èdùmàrè, ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ. Omi Sọ̀rọ̀ sí wa sẹ́yìn o, ìwọ ló ò jẹ́ kó gbé mi lọ. Ìwọ ló ò jẹ́ kó gbé mi lọ. Ẹ má jẹ́ ká gbàgbé, Nàìjíríà pé 50 ní oṣù tá a wà nínú ẹ̀ yìí. Bó ti pé 50 yìí, àwọn kan ń ṣe 100 years. Nígbà tí Nàìjíríà ó bá tún pé 100, lára àwọn, nígbà tí Èkó tí ó bá tún pé 100, àwọn kan wọn ó ti kúrò nínú ayé ńgbà náà, wọn ó ti ṣípò padà. Torí náà ẹ má jẹ́ ká gbàgbé Ọlọ́run tá a sì máa padà lọ yìn, ẹ jẹ́ ká fi sínú practice láti máa yìn. Táwa lẹni tó lè yin Ọlọ́run, ẹni tó bá fi ayé rẹ̀ fún ni. Àwọn tó ní Jésù, àwọn tí wọ́n gbà ní Olúwa àti olùgbàlà wọn. Lórúkọ Jésù, ohun mi ò mọ̀ ọ́ rí kò ní fọ̀ sí èmi àti ẹ. Ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ, Èdùmàrè, Èdùmàrè. Ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ, òye ayé sọ̀rọ̀ sí wa sẹ́yìn o. Ìwọ ló jẹ́ kó gbé mi lọ. Ìwọ ló jẹ́ kó gbé mi lọ. Jẹ́ kó gbé mi lọ. Àwa yóò máa yìn ọ́, àwa yóò máa gbé ọ̀gá. Ọlọ́run, ìwọ ṣá máa ṣàtìlẹ́yìn wa. Àwa yóò máa gbé ọ̀gá.
Àwa yóò máa yìn ọ́,
Àwa yóò máa gbé ọ̀gá.
Ìwọ
Ìwọ ṣá máa ṣàtìlẹ́yìn wa.
Àwa yóò máa gbé ọ̀gá.
Tóní Ọlárẹ̀wájú yóò máa yìn ọ́. Tìmí Ọ̀rọ̀kọ̀yà yóò máa gbé ọ̀gá. Ṣèyí Lewis á máa yìn ọ́. Àwa yóò máa, gbogbo wa ni yóò máa gbé ọ̀gá. Gbogbo ẹgbẹ́ olórin ẹ̀mí ni yóò máa gbé ọ̀gá. Àwa yóò máa gbé ọ̀gá.
God bless you, God bless you. Put your hands together. Put it together for Jesus.
Hallelujah. Thank you, Sister Tope. Thank you. God bless you. Thank you.
Our daddy, Evangelist Dr. Femi Okanimo, ẹ máa gbáradì. But quickly now, can we have our brother, Evangelist Chuks? This time God go.
Jude.
Can we have you, please? Please put your hands together in the life of our brother. Appreciate God in him, please. You can do better than that. You can do better. You can do better.
Hallelujah. Hallelujah. Please, let's stand together. I don't know if anybody can testify here that God has blessed him or blessed her or lifted him or lifted her in Lagos. Can you testify to that in Lagos? Have you been favored in Lagos? Can you stand? God deserves our praise. There are cities, the Bible says, that swallow its inhabitants. Some cities can swallow its inhabitants. God has not allowed Lagos to swallow you and I. I came to Lagos single, I'm married, I have children. My children are entering university already to the glory of God. I came to Lagos trekking. Now I have been using cars to his glory. I came to Lagos. I wasn't prosperous as a gospel artist. I released This Kind God in Lagos. It's in more than 100 countries now. I came to Lagos, not knowing, I came to Lagos crying, but now I'm dancing on. Somebody stand and shout! Well, I will greet everybody, our daddies and our mommies. God bless you. Mommy Opelope Anointing, God bless you. Daddy Nigeria, Daddy, no, they tell me that, and every other minister, we are ready to go. I'm running 15 minutes, no change of it. All right, guys, let's go. Let's go. Yeah.
Jesus about
I say stand up. If you are not the senior brother of, I don't know who, can you stand up for honor God tonight, somebody?
Ọbọchị gị si asọ.
Ihe na-asọgbu
Anya maka ahụ gị, ma ntị maka anụ gị, ihe Chineke kwadoro.
Ụwa eze. Were aka gị si ụwa papa. Were aka gị si ụwa Chineke. All right, who's ready to dance tonight? Are you ready to dance? Okay. Are you ready to dance? We are glad to be here. Okay. I'm going to do my best. My main area of specialty is to sing in different languages. So I'll try tonight in the next 13 minutes to do maybe 7 languages or 8 in Nigeria. If I have time, I'll take you to Congo, to South Africa, to Ghana, to Liberia, to maybe Kenya tonight. Are you ready to go? All right, all right, all right, all right. Are we ready? Are we ready? You are worthy, worthy of my praise. You are the Most High. You are worthy, my Father. Bring it down, bring it down small, bring it down small. Ice water. Is there any youth here who is not ashamed to be identified with Jesus? Can I